Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ síléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. PDP ló wà nídìí ìwọ́ngógó epo, àwọn ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ mi ta bá, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olùdíje sí ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu ti fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP pé òun ló wà lẹ́yìn ìwà ìbàjẹ́ tó padà di ọ̀wọ́ngógó epo. Tinubu sísọ lójú ọ̀rọ̀ yìí nígbà tó bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ìpolongo ìbò rẹ̀ ní pápá ìṣeré Apem Aku ní Makurdi. Bọ́lá Tinubu sọ pé PDP sọ ọrọ̀ ajé Nàìjíríà di kúmọkùmọ fọ́dún 16 nígbà tó fún àwọn alátìlẹyìn rẹ̀ ní ìwé àṣẹ láti ní ọ̀pá epo. Aṣíwájú sọ̀rọ̀ yìí láti rán àwọn alátìlẹyìn rẹ̀ létí tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó sọ níbi ètò ìpolongo rẹ̀ tó wáyé nílùú Abẹ́òkúta. Mo máa mú ìrètí ọ̀tun padà wá fáwọn ọmọ Nàìjíríà tó ti sọ ìrètí nù, Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀. Tinubu ní ẹgbẹ́ òṣèlú PDP ló ba orílẹ̀-èdè yìí jẹ́, èyí tó mú kí ọ̀wọ́n epo fi dá wàhálà sílẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Ẹ rántí pé Tinubu sọ pé ọ̀wọ́n gógó epo rọ̀bì àti pàṣípààrọ̀ náírà ni wọ́n fẹ́ lò láti dojú ìbò tó ń bọ̀ bolẹ̀ pẹ̀lú èròǹgbà òun láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìpolongo Abẹ́òkúta ni olùdíje ààrẹ lẹ́bàá ẹgbẹ́ òṣèlú APC ti sọ pé ẹ gbé epo pamọ́, ẹ gbé náírà pamọ́, a máa dìbò, a máa wọlé. Ó sọ pé fún ọdún 16 ní ẹgbẹ́ òṣèlú PDP fi ba ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, pàápàá jùlọ nípa fífi àṣẹ àti ní ọ̀pá epo rọ̀bì fún àwọn ọ̀rẹ́ wọn àti àwọn ọmọ ẹgbẹ́ wọn ní Àbújá. Tinubu wá ṣèlérí láti pèsè owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́, tó sì ní òun yóò mú ìrètí padà wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún ṣèlérí pé àyè yóò túbọ̀ dẹrùn fún àwọn ènìyàn tí ogun lé ní Benin àti àwọn òṣìṣẹ́ ọba tí ìjọba ìpínlẹ̀ Benin kò san owó oṣù wọn. Ọ̀wọ́n epo àti náírà tuntun ni wọ́n fẹ́ fi dènà ìbò 2023, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olùdíje sí ipò ààrẹ lẹ́bàá àsíá ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti pariwo síta wípé gbogbo ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè yìí ń gbé ní láti dabarú ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 tí a wà yìí. Olùdíje náà tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà pẹ̀lú Ààrẹ Muhammadu Buhari tó ń ṣe ìjọba lọ́wọ́ ní Nàìjíríà wá ṣàlàyé pé owó náírà tuntun àti ọ̀wọ́ngógó epo pẹtiróòlù tó wà níta lásìkò yìí ni wọ́n fẹ́ lò. Tinubu ló sọ ọ̀rọ̀ náà síta lásìkò ètò ìpolongo ìdìbò tó ṣe nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn Lọ́jọ́rùú ọjọ́ 25 oṣù kínní ọdún 2023. Ìpolongo ìdìbò náà tó wáyé ní pápá ìṣeré MKO Abiola tó wà lágbègbè Kútọ̀ nílùú Abẹ́òkúta ló kún fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC káàkiri ìpínlẹ̀ Ògùn tó fi mọ́ àwọn olólùfẹ́ àgbà òṣèlú náà. Tí kò bá sí epo nínú ọkọ̀, gbogbo wa yóò fi ẹsẹ̀ rìn láti dìbò wa. Aṣíwájú ní náírà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde kò sí níta fáwọn ará ìlú láti ná, bẹ́ẹ̀ sì ni àwọn ará ìlú tún jìyà fún epo bẹtiróòlù. Ó ní ìjọba àpapọ̀ ṣe bíi ẹni pé wọn kò mọ ohun tó ń lọ nípa àwọn ìpèníjà méjèèjì yìí nítorí pé gbogbo ìpinnu wọn ní láti dabarú ètò ìdìbò àpapọ̀. Àmọ́ Tinubu wàá fọwọ́ sọ̀yà pé ohun tó dá òun lójú ni pé àwọn ọmọ Nàìjíríà kò ní í gbà, wọn yóò jáde láti dìbò lọ́pọ̀ yanturu nítorí pé àyípadà rere ni wọ́n ń fẹ́. Wọn kò fẹ́ kí ìdìbò yìí wáyé, wọ́n fẹ́ẹ́ dabarú rẹ̀ ní. Ǹjẹ́ ẹ máa gbà wọ́n láàyè bí? Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ àìsí epo rọ̀bì dìde, ẹ máa mikàn, tí kò bá sí epo bẹtiróòlù, a máa fi ẹsẹ̀ wa rìn lọ síbi tí a máa ti dìbò, a sì máa dìbò. Onítànjẹ ńlá ni wọ́n jẹ́, wọ́n lè ní kò sí epo, àmọ́ èmi Aṣíwájú máa fòpin sí ìwọ̀ngógó epo. Olùdíje sípò fẹ́gbẹ́ APC náà tẹ̀síwájú pé tó bá wù yín, ẹ fi owó kún owó epo, ẹ tọ́jú epo fún wa. Bó sì tún wù yín kí ẹ tún ọ̀dà ara owó náírà ṣe, a máa borí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. A máa fi káàdì ìdìbò wa gba ìjọba kúrò lọ́wọ́ wọn. Onítànjẹ ńlá ni wọ́n jẹ́, wọ́n tún lè sọ pé kò sí epo mọ́ nítorí pé wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀wọ́ngógó epo báyìí. Ẹ gbàgbé ẹ̀ jàre, ẹ fọkàn balẹ̀, èmi Aṣíwájú máa fòpin sí ìwọ̀ngógó epo. Ẹ jẹ́ kí owó epo túbọ̀ lọ sókè sí i, àwọn ni wọ́n mọ ibi tí wọ́n ti kó epo pamọ́ sí. Wọ́n tọ́jú owó náírà tuntun, wọ́n tún tọ́jú epo, a máa dìbò a sì máa borí wọn. Aṣíwájú Bọ́lá Tinubu wàá parí ọ̀rọ̀ rẹ̀ pé ìlànà ìṣèjọba tóun yóò ṣètọ́jú àwọn ọ̀dọ́ tí òun yóò sì pèsè owó yanturu fún wọn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.